The Alpha and the Omega, the beginning and the end. Ọlọ́run ìbẹ̀rẹ̀ àti Ọlọ́run òpin, ọba lánàá, ọba lónìí, ọba títí ayérayé. Níbi gbogbo tó o bá wà, mo fẹ́ kó o gbé ọwọ́ sókè kó o máa jù ú sí ọba àwọn ọba, Olúwa àwọn Olúwa, ẹnìkan ṣoṣo, ọmọ aládé àlàáfíà. Mo máa ń fẹ́ràn láti máa sọ bẹ́ẹ̀. Mo máa ń fẹ́ láti máa fi ọ̀rọ̀ yẹn kí Ọlọ́run nítorí pé òun ni ẹnìkan ṣoṣo, ẹnìkan ṣoṣo, ẹnìkan ṣoṣo, ọmọ aládé àlàáfíà. Ó ṣé o, ọba yẹn. Ó ṣé o, Ebenezer. Ó ṣé o, ọba yẹn. Ó ṣé o, Ebenezer. I go, I see, I come. Ebenezer, ó ṣé. I go, I see, I come. Ebenezer, ó ṣé. Bí kérúbù ṣàwọn máa yọ̀, bí Séráfù mímọ́ wọ́n máa yọ̀ lógo. Ìwòye àmọ́dún, màmá lẹ́rẹ̀ o, màmá mọ̀ mi wá, màmá mi bọ̀, máa yọ̀ lógo. Ebenezer. Ẹni tó wà nínú mọ́lẹ̀, ojú ẹ̀ nìkan kò rí. Ènìyàn náà sọ̀rọ̀ máa kiri bọ́ọ̀lẹ̀. Mo ṣe rí. Ojú Mósè ó ràn bí òrùn. Ojú Mósè. Mímọ́, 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 mímọ́.
Àtàwọn ẹ̀dá
Tí kúlí wà lálẹ́ náà kò ní ọ̀pá àlọ́ sẹ́yìn
Yeah. Wọ́n fi ẹ̀fọ́ fàyà.
Jáde kò ní ọ̀rọ̀
Hosanna, Hosanna, ẹ̀yin ọ̀run. Hallelujah, ẹ̀yin ayé.
Oòrùn òṣùpá ìràwọ̀ ẹ̀wọ̀.
Òòrùn òṣùpá ẹ wólẹ̀. Kábíyèsí fọ́ba.
Àwa níran Ísírẹ́lì
Láfíríkà.
Ẹ̀gbọ́n Olúwa. Ajagunmólúwa ti gòkè lọ. Ajagunmólúwa ti
Ti gòkè
láti lọ pèsè ayé.
Láti lọ pèsè
Ariwo Hosanna.
Hosanna, ẹ̀yin ọ̀run.
Ẹnì kẹrin nínú iná ìléru.
Hallelujah, ẹ̀yin ayé.
Òṣùpá ìràwọ̀ ẹ̀wọ̀.
Òòrùn òṣùpá ẹ wólẹ̀.
Síbà àrùdà nà gómìnà tali àlónà gómìnà sáàmì.
Kábíyèsí
Tìkúra bújà ní alẹ́.
fọ́ba wa.
Wo ọba wa nínú ọlá
Gún kẹ̀kẹ́ òfurufú.
Gún kẹ̀kẹ́ òfurufú.
Òfurufú.
Agogo ọ̀run pẹ̀lú ọkùnrin.
Agogo ọ̀run pẹ̀lú nkọrin.
Bàtọ́ba ògo wọlé.
Bàtọ́ba ògo wọlé.
Ẹ pariwo Hosanna, Hosanna, Hosanna.
Hosanna,
Kádùnà gómìnà.
ẹ̀yin ọ̀run.
Hallelujah.
Hallelujah, ẹ̀yin ayé.
Oòrùn òṣùpá ìràwọ̀ ẹ wólẹ̀.
Òòrùn òṣùpá ẹ wólẹ̀. Kábíyèsí fọ́ba wa.
Jẹ́ ká láyọ̀ nínú Jésù.
Ah, Jésù, buwali karaufa mọ́tì kó àlémi náà zàhà.
Ọba aláyọ̀ ní Jésù.
Wọ́sà wà mọ́tà lílì yá kàfá mọ̀tà.
Ẹnikẹ́ni tó bá láyọ̀ rẹ̀
Bára rẹ̀. Bànújẹ́ rẹ̀ yóò sì fò lọ.
Rẹ̀ yóò sì.
Sì fò lọ.
Abalajọ Bíbélì wípé ayọ̀ mi ni mo fi fún yín, kì í ṣe bí ayé tí ń fún yín.
Hey! Ha ha, ufa mọ̀tà.
Adódìrá bàbú alẹ́ náà gómìnà tàlí alẹ́ náà gómìnà. Adódìrá bàlí àlọ́ náà gómìnà tàlí alẹ́ náà rọ́tẹ̀lí àsámàlì. Ọ̀tẹ́dìrá jalè jalè ejibu àràkálí alẹ́ náà ń gẹ̀ ọ́. Ọ̀rọ̀ dẹ́jì àtà rọ́tẹ̀lí alẹ́ náà gómìnà àtà náà sáyidá.
Ẹ̀mí lọ́lá ọ̀run
Àwọn ẹ̀
àwọn tó bá ń sìn.
Lẹ́mìí àti òótọ́.
Lẹ́mìí àtòótọ́.
Ní kí wọ́n.
Ní kí wọ́n kúnlẹ̀.
Ìwọ tí ń gbàrin àwọn kérúbù.
Ìwọ tí gbárí Jọ̀ọ́ súnmọ́ wa bàtà bá ń sún mọ́. Jọ̀ọ́ súnmọ́ wa nígbà tá a bá ń súnmọ́. Jọ̀ọ́ súnmọ́ wa bàtà bá ń sún mọ́. Nígbà tí olùtùnú jìnnà tí ò sí alábàárò. Jọ̀ọ́ Hẹ́mà súnmọ́ wa bàtà bá ń sún mọ́. Nígbà tí ọba ń kẹ́pẹ́ ọba bàbá bàbá o. Jọ̀ọ́ súnmọ́ wa bàtà bá sún mọ́.
Bó bá fi ràn dídán mi,
Jésù Kristi.
n ó dúpẹ́, inú mi ò dùn.
Inú mi yóò dùn.
Ṣùgbọ́n ọkàn tó mọ́ gàrà o.
Hey, Jésù, Jésù.
Ni mo fẹ́ jù, ni mo fẹ́ jù.
Jésù.
Jọ̀wọ́ mi mọ́ tara tọkàn. Jọ̀wọ́
Ẹ̀mí mọ́ tara tọkàn.
Wọn ò kọ́ iná tó bá gbà bẹ́ẹ̀.
Ogun
Kọ́ iná tó bá gbà Ọ̀nà kan náà ló dùn mọ́ mi.
bẹ́ẹ̀.
Ọ̀nà kan náà ló dùn mọ́ Kẹ́sẹ̀ ṣàkúnú ọkàn mi.
mi.
Kẹ́sẹ̀ ṣàkúnú.
Ọkàn mi.
Ọ̀nà kan náà ló dùn mọ́ mi. Ọ̀nà kan náà ló dùn mọ́ mi.
Jésù.
I don't care any which way. Kẹ́sẹ̀ yẹn ṣáà ti kú. Orí tẹ́ kọ́ lẹ́ẹ̀kan yẹn mà ó ní ẹ̀mí lọ́lọ́run. Àwọn tó bá ń sìn lẹ́mìí àtòótọ́ kí wọ́n wólẹ̀ abalajọ. Bíbélì wípé àwọn Séráfù dúró lókè rẹ̀. Olúkúlùkù wọn ní ìyẹ́ mẹ́fà. Wọ́n fi méjì bo ojú, wọ́n fi méjì bo ẹsẹ̀, wọ́n fi méjì fò. Ohun kan tí wọ́n ṣe ni wípé mímọ́, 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 Olúwa Ọlọ́run Olódùmarè tí ó ti wà, tí ó sì ń bẹ, tí ó sì ń bọ̀
Mímọ́, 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 mímọ́ náà ni. wá. Wọ́n fi adé wúrà wọn lé lẹ́yìn ìtẹ́kọ̀.
Samaria.
Mímọ́, mímọ́ ní oníyanu jùlọ. Níyanu jù. Ológo mẹ́ta láyé olùbùkún. Ológo mẹ́ta láyé olùbùkún.
Mímọ́, mímọ́, mímọ́. Àwọn tọ̀run yìn.
Àwọn tọ̀run yìn Ọlọ́run ọba.
Wọ́n fi adé wúrà wọn lẹ́yìn tẹ́ka. Ìtumọ̀ ẹ̀ ni wípé kì í ṣe inú ayé nìkan ló ti ń gba ìdọ̀bálẹ̀ àwọn ọba.
Bẹ́ẹ̀ni.
Kì í ṣe inú ayé, ó ti ń gbà láti inú àwọn ọ̀run. He has been receiving that ìdọ̀bálẹ̀ wọn láti inú àwọn ọ̀run. Wọ́n fi adé wúrà ọba wọláyé ìlú ládé wúrà.
Bí àìtàn fọwọ́ ṣe ṣá.
Adé ìṣẹ̀ǹbáyé wúrà kó máa gbé bọ̀. Bá àwọn ọba tọ̀run ní adé ìṣẹ̀ǹbáyé wọn, adé tí wọ́n fi dé wọn ládé gẹ́gẹ́ bí ọba, wọ́n yọ lórí wọn, wọ́n gbé kalẹ̀, wọ́n fi adé wúrà wọn lélẹ̀ yí ìtẹ́ká. Mímọ́, mímọ́, mímọ́.
Mímọ́, mímọ́, Invincible God, only wise in light, inaccessible He from our eyes.
Precious.
Most blessed, most glorious, the Ancient of Days, Almighty, victorious.
The Ancient of Days.
Thy great name we praise. In light, inaccessible. Ìyẹn túmọ̀ sí wípé nínú ìmọ́lẹ̀, ẹni tó wà nínú ìmọ́lẹ̀ still àdẹ̀rí.
How possible is that? Kéèyàn wà nínú ìmọ́lẹ̀ tí gbogbo wa ríra wa báyìí, ojú ríra wa.
Jésù.
Èèyàn kan dẹ̀ wà nínú ìmọ́lẹ̀ yẹn, ojúkójú ò dẹ̀ rí.
Jésù.
Àkàrà náà ń gbòmìnira tàlí àlẹ́ rọ̀ṣẹ́bì ìlú àlẹ́ là.
Jésù. In light, inaccessible, he's been hidden from our sight. Most blessed, most glorious, the Ancient of Days. Arúgbó láí, arúgbó kánrin kése. Ènìyàn wẹ̀sọ̀wẹ̀sọ̀ tí ò ṣe é fọwọ́ wàdùwàdù mú. Èmi súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀je. Mo jìnnà sábà níwọ̀n ẹgbẹ̀fà. Mo yí ká ọ̀tún, mo yí ká òsì. Mo ṣe kábíyèsí olórí ayé o. Ọba tó láyé, ọba tó lọ́run. Obìnrin tí ò lè tí ọba mi ti pọjọ́ ikú dà.
Ẹlẹ́dàá gbogbo ayé
Jésù. Jésù. Jésù ní àṣẹ rẹ ní.
Ní àṣẹ rẹ ní. Àwa péjọ lónìí láti yin orúkọ rẹ, ẹ sọ̀rọ̀. Àwa péjọ lónìí láti yin orúkọ rẹ o.
Tí ó kọ́ rẹ̀.
Ẹ pariwo, àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́.
Àdúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Bàbá olóore àkàìkà tán.
Bàbá olóore.
Kí ìbùkún rẹ ọ̀run rọ́dàlẹ́ ọ̀rọ̀ kẹ̀yà sánà. Kò tẹ́ ibú àrọ́bàlẹ́ àlọ́. Rẹ̀ ọ̀run balẹ̀ gbogbo wa.
Lé gbogbo wa.
Olùṣọ́ àgùntàn Ísírẹ́lì.
Ìwọ tí ò lè sùn, tí ò lè tòògbé.
Ìwọ tí
kì í sùn, tí kì í tòògbé.
tí kì í Má ṣàì fi ọ̀pá rẹ tọ́ àwọn tó sùn.
Má ṣàì fi ọ̀pá rẹ̀ tọ́ àwọn tó sùn nínú Ìfẹ́ rẹ̀ kó lè máa Ẹ jẹ́ àjọjọ́ kájọ o.
Kí ìfẹ́ rẹ̀ kó lè máa bọ̀. Ẹ pariwo.
Kájọ yọ̀. Nítorí bàbá pè wá o. Bàbá pè wá sínú àdó. Kájọ o, kájọ yọ̀, ká sì lè ní ìwà mímọ́ tí Olúwa dédé. Bàbá máa ṣàìṣe wá lágùntàn rẹ̀ tí ó máa gbọ́ ìpè Olúwa rẹ̀. Má jẹ́ ká sánú kúrò nínú ọ̀nà tòrò náà tí ó lọ síbí. Gbogbo ayé, ẹ jẹ́ àjọ, ẹ jẹ́ àjọyọ̀, àjọ o,
Kájọ
kájọyọ̀.
Ríkàlẹ̀ náà gòbí àsámà.
Nítorí bàbá pè wá sínú àgọ́.
Rọ́kà kọ́lé àrọ́jà náà gòbí àsàlẹ̀ àsá.
Kájọ ó, kájọyọ̀, ká sì lè ní ìwà
Bàbá ń ṣiṣẹ́ ògo mi.
Bàbá ṣiṣẹ́ ògo mi.
Àwọn áńgẹ́lì tó lágbára jùlọ.
Tìrì náà tó àlẹ́ òsà mọ́ta. Àwọn áńgẹ́lì tó lágbára.
Wọn kò jẹ́ dán èyí wò.
Wọn kò jẹ́ dán èyí wò. Ìjìnlẹ̀, ìjìnlẹ̀, ìjìnlẹ̀
Ìjìnlẹ̀ o.
lọ́rọ̀ náà.
Àwa máa rí dí sí i.
Àwa máa rí sí ni. Ìjìnlẹ̀
Ìjìnlẹ̀, ìjìnlẹ̀.
lọ́rọ̀ náà. Àwa máa rí sí ni.
Ìyá máa, ìyá
Máa.
Ọba léwi lè ṣe. Ọba wí máa yẹ ọba máa yẹ wá ṣe tàwa ní wá ṣe. Òjìrà
Òjìrà, òjìrà sàròbà.
Eli Eli Yahora.
Eli Eliahora.
Ọba àìkú ni
Ọ̀rọ̀ fẹ́ kú ọ̀rẹ́ kẹ́bí ẹsẹ̀ wú ànájìzú ẹlẹ́kìrì mọ̀ sábà.
Tèmi ní yàrá lẹ́kọ̀ọ́ àsámà tí ó.
Túbí tú
Jígó tàbí àrọ́ bẹ̀ ní àràbàtà bújì àrà làyíláwà.
Ọ̀rọ̀ bẹ́ẹ̀ kú lálẹ́ àná tìrí mọ́ tìrí wa
Kò sí bàrúkàjà wà ní àlàyé.
Wọ́n bárúkàjà náà tìrí ìwọ mọ̀ sẹ̀bìlì ọ̀lẹ́wùjà.
Ọ̀tẹ̀ kó jìrà tàlí àlẹ́ ilà
Wọ́n jìrà ní àkáwà fún àmọ́ tìrí
Ríbírábà wà látàlí alẹ́ náà.
Wọ́n náà sẹ́ẹ̀bí ikú àlẹ́
Rọ́dàlí alẹ́ náà yàrá kálí àṣẹ.
Mọ̀sẹ̀rí alámọ̀tò ọkọ̀ mú ọkọ̀ kú àlẹ́ tìrí mọ̀
Òjìrà bàbújà ní alẹ́ kó ní egbò bẹ̀rẹ̀ òkò. Thank you, Jesus. Jesus. Wọ́n tó wo mi lé. Àbí wọ́n tó wo wá ń lé. If you've not keyed into this program right now, you are wrong o. Tó bá ṣe ń ṣe nǹkan tó ṣe ń fi nǹkan lẹ̀, you are wrong. Torí Ọlọ́run tó ní ayé àti ọ̀run ti tẹ̀dó báyìí. Tẹ́lifíà àrọ́ kẹ́lí àlọ́nà kó ní àtàlẹ́ alẹ́. Thou sayest the Lord of hosts. Obìnrin kan wò mí lé, á fi àìsàn bá ọjà. Kíyèsí dáadáa, you've collected the doctor's report. Ẹ gbọ́ dáadáa, you've collected the doctor's report. Ẹ gbọ́ ohun tí adániwáyé sọ fún mi. Adániwáyé sọ pé tí o bá lè kí in sínú program yìí báyìí báyìí tó fi ọkàn rẹ dọ́gba kíyèsí, ó lóun máa sọ ohun tí ò ṣeé ṣe di ṣíṣe. Yá, lónà yàrá
Mo fi gbà rọ́bà Ọlọ́run mi rí tí wọ́n fi dẹ̀tẹ̀ ògo.
Jọ̀wọ́ Olúwa.
Jọ̀wọ́ Olúwa ṣe mí ní tirẹ̀ kí n lè rojú rere. Ó yá sọ pé kó fà ẹ́ mọ́ra sí dáadáa. Fà mí mọ́ra,
Mọ́ra.
mọ́ra Olúwa sí gbàgbé lẹ́bù tó kù.
Bá mi mọ́ra.
Fà mí mọ́ra, mọ́ra, mọ́ra Olúwa.
Síbẹ̀ jẹ́
rẹ̀ tó ní
ìgbàgbọ́ mi dúró
lórí
ẹsẹ̀ àtọ̀
àtò tó tó Jésù
Hey.
kò jẹ́ kẹ́kẹ́ lé òun kan
Lẹ́yìn orúkọ ńlá o.
lẹ́yìn òru
Hey.
kọ́lá Jésù.
Ẹ pariwo,
Mo dúró lé Kristi àpáta. Ilẹ̀ mìíràn, iyanrìn ni.
I will call upon the Lord.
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 Who is worthy to be praised?
Who is worthy to be praised?
I will call upon the Lord.
I will call upon the Lord.
Who is worthy to be praised?
Who is worthy to be praised?
So shall I be saved from my enemies. Hey, the Lord reigneth. Hey,
Blessed be the Lord. Let the rock of my salvation be exalted. The Lord reigneth, he reigns. Blessed be the Lord. Let the rock of my salvation be exalted.
Ìrà padà ìtàn ìyanu
Ayọ̀ mi ni.
ní ayọ̀ fún wọn àti èmi.
Pé Jésù ti ra ìdáríjì.
Pé Jésù ti ra ìdáríjì.
Ó san gbogbo ẹ̀, ó san gbogbo ẹ̀ pátápátá lórí igi.
Gbèsè. Ẹ pariwo, á ẹlẹ́sẹ̀ wá gbà iná àlàáfíà rẹ̀.
Àwọn ẹlẹ́ṣẹ̀ náà ìgbà gbà yíyí òtítọ́ náà gbọ́.
Gbẹ́kẹ̀lé ẹni tó kú lórí igi o.
Gbẹ́kẹ̀lé tó kú lórí igi tó mú ìgbàlà ó mú wàhálà tí kú bọ́ sílẹ̀ ó sì sọ wá dánmọ̀ Ọlọ́run.
Orísun ńlá ṣe.
Tó o bá mọ̀, jẹ́ n sọ fún ẹ. Orísun kan ṣí fún ẹlẹ́ṣẹ̀. Máa bọ̀ wá wẹ̀bẹ̀ wá ní ẹ̀jẹ̀ náà kò sí. Wọ́n ẹlẹ́ṣẹ̀ gbà èyí gbọ́. Àwọn ẹlẹ́ṣẹ̀ náà yìí gbọ́.
Gbà yí òtítọ́ náà. Gbẹ́kẹ̀
Gbẹ́kẹ̀lé tó kú lórí.
Tó mú ìgbà.
Ìwọ làwọn ọ̀run ké. Hallelujah sí.
Àṣà.
Ìwọ làwọn ọ̀run ké. Hosanna sí. Kí ló ń ṣe wọ́n?
Wọ́n fi ẹ̀fọ́ wọ́n kọ mímọ́.
Mímọ́, wọ́n kọ mímọ́. Níwájú ìtẹ́. Ah, ó yá tí wọ́n gbọ́ pé kò sẹ́ni tó dàbí Ọlọ́run ayọ̀ ní o.
Kò máa ma sẹ́ni tó dàbí Ọlọ́run ayọ̀ ní.
Ayọ̀ wá máa wí máa sọ, kò sẹ́ni tó dàbí Ọlọ́run ayọ̀ ní o.
Kò máa ma sẹ́ni tó dàbí Ọlọ́run ayọ̀ ní.
Akórèdé Sarah máa gbọ́ mo ní kò máa ma sẹ́ni tó dàbí Ọlọ́run ayọ̀ ní o.
Sẹ́ni Kò máa ma sẹ́ni tó dàbí Ọlọ́run ayọ̀
Ó dáná, báwo ló ṣe tó? Ìwọ la ní mímọ́.
Ìwọ lẹni mímọ́.
Ìwọ la lágbára.
Ìwọ la lágbára.
Ìwọ la lágbára.
Tó
Tó dá agbára lọ́wọ́ mú. Oyígíyigì ìyanu ìyanu. Gbòǹgbò ìdílé Jésè àtẹ̀rẹ̀ rẹ̀ kárí ayé.
Àríbírabata.
Àríbírabata. Àrí ìró àlá Ọlọ́run Mósè, ọmọ Mèrí mo ṣe bàrẹ̀ o.
Èjì pọ̀tà.
Èjì pọ̀tà bí kò yigi.
Òjò pòkè bí ìkóyà gẹ̀rẹ́, bẹ́ẹ̀ ni òkè òyà. Bẹ́ẹ̀ ni òkè òyà gẹ̀rẹ́. Ìwọ nìkan lòkè ńlá jírù bí ọ̀gọ́ Ọlọ́run Mósè tún wọn láṣẹ. Bàbá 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 o,
Mo forí balẹ̀. Bàbá bàbá.
Bàbá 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 o, mo forí balẹ̀ forúkọ rẹ̀.
Olódùmarè ọba tí ṣeun ńlá.
Bàbá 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 o, mo forí balẹ̀ forúkọ rẹ̀.
Àjáde máma tán lé o.
Bàbá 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 o, mo forí balẹ̀ forúkọ rẹ̀.
Omi mi tí mi ayé tìpìlẹ̀ tìpìlẹ̀.
Bàbá bàbá o, mo forí balẹ̀ forúkọ rẹ̀.
Ẹlẹ́dàá gbogbo ayé. I'm going back to that song.
Jésù.
Ní àṣẹ rẹ̀ ni. Kò kàn lè dédé wù wá ká ní à ń bọ̀ studio afẹ́ wá showcase talent.
That's even the last thing I want to
Ìwọ ló rán wa. Wá tẹ̀lé ọ̀rọ̀ rẹ. That's why I used to tell owó tí n bá dé ohun tó olóò máa ṣe. Tó sọ fún mi pé o máa ṣe. Wá ṣe. Ní àṣẹ
rẹ̀ ni.
Àwa pé jọ lóní là tí ó kọ́.
Kọ́rẹ́.
Ẹ kíyèsí mà, Séráfù pé o. Séráfù pé o. Séráfù pé. My father once used to tell me that àbí tí dáàdì bá mi ní ọmọ sọ̀rọ̀ kan wọ́n ní when praises goes up, blessings come down. Inú orí mo ti mọ̀ pé lóòótọ́ lóòótọ́ dáàdì mi ò parọ́.
Bẹ́ẹ̀ni.
Kì í bùkún rẹ̀ ọ̀run lẹ́yìn lẹ́yìn àdúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Praises goes up.
Bàbá olóore ṣàrọ̀ dẹ̀dí àkọ́mi sódìá. Kì í bùkún rẹ̀ ọ̀run balẹ̀. Ṣílẹ̀kùn fún wa Olú ọ̀run o. Ṣílẹ̀kùn
Ṣílẹ̀kùn fún wa o.
Ṣílẹ̀kùn fún wa o.
Ṣílẹ̀kùn fún wa o.
Ìwọ ló ní wá ẹ sọ̀rọ̀.
Ìwọ ló ní wá, ìwọ ló ní wá.
Rọ́kẹ́ ní arábàrú àsábàrí.
Bàbá ìwọ ló ní wá.
Àjálù ọkọ̀rí arábàrí àrámù.
Má ṣe táwa nù. Ṣílẹ̀kùn fún wa o.
Má jẹ́ ká sanwó lọ. Olú ọ̀run o. Má jẹ́ ká.
Ìbámu ẹlẹ́kọ̀ọ́rọ́ sàmọ́ tìrìbọ̀.
Má jẹ́ ká
Mọ́mọ́ Jésù. Má jẹ́ ká ṣọ́.
Bùkún fún wa sẹ́ o.
Bùkún fún wa sẹ́. Bùkún fún wa sẹ́.
Hey!
Bùkún fún wa sẹ́.
Hey!
Jehovah Shammah. Má jẹ́ ká ṣọ́. Jehovah Jireh, ọba olúńlá. Olúńlá ooo. Ẹ̀rẹ̀ kárí ayé ọba mi kò ṣeun tí ọba.
Samari kubiya àmọ̀ tẹ́lílá wàrí aláìlá.
Láíláí. Àdáni má gbàgbé ẹni olórí ayé o.
Ejirọ tẹ́lí àrọ́ dẹni kọ̀bẹ sẹ́ẹ̀dùdá wàlí alẹ́.
Àdáni má gbàgbé ẹni olórí àwọn ọ̀run.
Sábàrí lutali alẹ́ nà yẹ gọ̀dí ara.
Ọba lànà ọba lòní ọba títí ayérayé o.
Òjìrà talé talé egudi
Ògbé mọ níjà kẹrù ó bò níjà.
Ọ̀jẹ̀ tìrì.
Ògbé mọ níjà kẹrù ó bò níjà. Ògbé mọ níjà kẹrù ó bò níjà. Oníjà ó máa ń pariwo ọ̀ bàbá wọn rán tó yìí. Ẹni mọ bàbá mi ò kó ẹni kò mọ òmìmì níbi ilẹ̀ níbi oko òtítì mọ́ tí a tó ń fara tì bí òkè ẹnìkan ṣoṣo ọmọ aládé àlàáfíà ẹni kíní nínú náà lẹ́rù. Àràbà ńlá tí mi gbọ́ kìjikìji o. Mo forí balẹ̀, mo ṣe kábíyèsí o. Mo ṣe kábíyèsí o. Mo ṣe kábíyèsí o. A dúpẹ́ lọ́wọ́ rẹ̀, bàbá olóore. Let it be as soft as possible. A dúpẹ́ lọ́wọ́ rẹ̀, bàbá olóore. One more time, a dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
A dúpẹ́ lọ́wọ́ rẹ̀, bàbá olóore. Ìbùkún rẹ̀ ọ̀run. Kí ìbùkún rẹ̀ ọ̀run bá lè gbogbo wa.
Ní ọ̀nà àjò mi.
Ilẹ̀ bá ṣó.
Bí ilẹ̀ ń bá ṣú. Bí òkúta sì jẹ́. Èèyàn kan ló lọ̀rọ̀ yìí o. Ìrọ̀rí mi.
Bí òkúta sì jẹ́ ìrọ̀rí mi, Olúmáyọ̀wá.
Síbẹ̀ orí mi jẹ́.
Síbẹ̀ yóò tẹ́ lọ́rùn.
Wọ́n súnmọ́ ẹ̀sán.
Wọ́n sùn mọ́ Ọlọ́run. Wọ́n sùn mọ́.
That same person. Ẹgbọ́n ohun tí adániwáyé sọ. Mi ò dédé kọrin yìí. Olódùmarè sọ fún mi pé èèyàn kan wà wá ní ilé. Ó ti tán fún. Thank you, Holy Spirit. Ó lé ó ti tán fún, kò mọ tó fẹ́ gbé gbà mọ́. If you are hearing me this evening, ẹ gbọ́, Olódùmarè sọ fún mi kí n sọ fún yín wípé òun sì ń bẹ gẹ́gẹ́ bí akọni ẹlẹ́rù. Bí wàhálà bá bò
Ọmọlẹ́ Rántí o, rántí
tó ní kí n sọ fún ọ ní. Rántí orí táfẹ́ kúndé.
Ìbànújẹ́ bá bo ọkàn rẹ̀ máa gbọ́.
Ìbànújẹ́ bó ọkàn
Ó sáà ti rí bẹ́ẹ̀ fún olùgbàlà aráyé.
Ó ti rí bẹ́ẹ̀ fún.
Ìwọ tó ń gbà wá nílé rọ́jú dúró má máa ṣekú.
Ó dẹ̀ dúró, dúró náà. Dúró, rọ̀jú dúró máa
Ṣekú.
Dúró. Ó ń bọ̀. Rọ̀jú dúró Dúró.
Máa ṣekú. Dúró.
Dúró. Ṣàrọ̀.
Jù dúró máa ṣekú. Ìwọ aláàbò ọmọ rẹ̀.
Ee, kádùn náà ń gòmìnira tá.
Ìpín rẹ̀ láyé
Láyé bá burú.
Ṣàwòkè sílé ìbùkún yẹn torí bẹ́ẹ̀ ni ìbùkún ti ń bọ̀. Wòkè sílé ìbùkún náà.
Wòkè. Is coming.
Sára jù dúró máa ṣẹ́kù.
Ṣáà rọ́jú. Dúró, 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 dúró.
Dúró.
Ee.
Rọ̀jú dúró máa ṣẹ́kù.
Ee.
Dúró.
Ee.
Rọ̀jú dúró máa ṣẹ́kù.
Ee.
Dúró. Dúró. Sára jù dúró máa ṣẹ́kù.
Ìgbàgbọ́ mi wò Ìwọ ọ̀dọ́gùntàn Olùgbàlà jọ̀ọ́ gbàdúrà mi.
Ìwọ ọ̀dọ́gùtàn. Mẹ́ṣẹ̀ mi gbogbo la.
Mẹ́ṣẹ̀ mi
Gbogbo la.
Èmi lásán.
Èmi
Verse tá a kọ yìí, ó ní kí oore ọ̀fẹ́ rẹ. Abálájọ, there is one verse, one type of a seraph hymn tó tún sọ pé oore ọ̀fẹ́ o.
Adùn nílé tí wa.
Àdùn ní ilé tí Now kò ṣe bẹ̀rẹ̀ gangan mo fẹ́ lò. The last verse says, jẹ́ kóore ọ̀fẹ́ yìí.
Jésù.
Fagbára fọkàn
Ọkàn mi.
kí n lè fi gbogbo ipá mi àtọ̀yọ̀ mi fún ọ.
Jésù jọ̀ọ́.
Oore ọ̀fẹ́ o.
Oore ọ̀fẹ́ ṣá.
Ṣáà ní ìgbẹ́kẹ̀lé mi.
Ìgbẹ́kẹ̀lé mi.
Pé Jésù ti kú.
Jésù kú fún aráyé. Ó kú fún mi pẹ̀lú. Ayọ̀ mímọ́ tí wákàtí kan tí mo lò níbi tẹ̀.
Hey. Tí wákàtí
Nígbà tí mi ò tiẹ̀ mọ bí tí máa kọjú sí mọ́, gbà mo gbà
Àṣà. Gbà mo gbàdúrà òye.
sí Ọlọ́run.
Tí a sọ̀rọ̀ bí ọ̀rẹ́.
Tí a sọ̀rọ̀ bí ọ̀rẹ́.
Fà mí mọ́.
Fà mí mọ́ra.
Draw me nearer.
Mọ́ra Olúwa.
Yes.
Tí bàgbé lẹ́bù tó kù.
Draw me nearer.
Fà mí mọ́ra, mọ́ra, mọ́ra Olúwa. Síbẹ̀ jẹ́ rẹ̀ tó ìjìnlẹ̀ ìfẹ́ rẹ̀ tí n kò lè mọ̀ tí wọ́n fi kọjá odò.
Ẹ tí kò lè mọ̀. Ta ló dìjà? Ẹ̀sùn bí ara dàlí ajíra kabu ara kẹ̀lé alẹ́ nà.
Rámúdàdúrà sí
Ròdẹ dìjì àkálẹ̀ náà gọ́dí tálí alẹ́ náà rọ̀bà tálí alẹ́ náà sẹ́yìn dáwàlẹ́ ala.
tí a sọ̀rọ̀.
Ẹ̀sùn náà ẹ̀kọ́ bẹ́ẹ̀ tó dé náà yàrá bàtà sí àrà.
Fàmí mọ́ra, fàmí mọ́ra.
Mara Olúwa síwágbé.
Èbúté òkun. Fàmí mọ́ra, mọ́ra, mọ́ra Olúwa. Síbẹ̀ jẹ́ rẹ̀ tó ní. Ó yá máa sọ wípé ẹ̀mí mímọ́ wọnú mi lọ. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ. Torí mo fẹ́ gbẹ́rù dórí.
Àṣà.
Mo fẹ́ ṣẹ́gun nírìn àjò. Mo fẹ́ kọ́ta dìtẹ̀ mọ́lẹ̀. Ẹ̀mí mímọ́ wọ́n. Ó sọ mí gbọ́ dáadáa.
Ẹ̀mí mímọ́.
Ẹ̀mí mímọ́ wọnú mi lọ.
Rógédé di àrọ́ kẹ̀lé àrọ́ dẹ̀bírímú.
Wọnú mi lọ.
Àjàrà kẹ̀lé aláìlá.
Torí mo fẹ́ dẹ́rù dórí.
Jẹ́búrò
Mo fẹ́ ṣẹ́gun nírìn àjò. Mo fẹ́ kọ́ta dìtẹ̀ mọ́lẹ̀. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ.
Ẹ̀mí mímọ́.
Ẹ̀mí mímọ́ wọnú mi lọ.
Láìsí ẹ̀mí òfo ní ènìyàn.
Mímọ́ wọnú mi lọ.
Èyí ò gbàgbọ́.
Torí mo fẹ́ dẹ́rù dórí. Mo fẹ́ ṣẹ́gun nírìn àjò. Mo fẹ́ kọ́ta dìtẹ̀ mọ́lẹ̀. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ.
Agbára kọ̀nà tí wọ́n ní lọ́jọ́ Pẹ́ńtíkọ́sì.
Agbára
Kọ̀nà tí Jésù ṣèlérí.
Kò mọ̀.
Àwọn ènìyàn rò pé wọ́n fẹ́ ṣúlẹ̀ ṣú jáde.
Ènìyàn rò pé
Agbára
kọ́nà tí Jésù ṣèlérí kò mọ̀.
Ẹ bàbá forí dòpin.
Orí ti dópin.
Èrè ńlá yóò jẹ́ tiwa.
Agbára kọ́nà tí Jésù ṣèlérí kò mọ̀.
Alẹ́ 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 yóò torí wa lọ.
Hallelujah.
Agbára.
Agbára kọ́nà tí Jésù ṣèlérí kò mọ̀. Alẹ́ alẹ́
Ṣèlérí gbòǹgbò.
Ó fún mi lédìdí.
Àṣà kọ́bẹ̀ ìdáná tàlẹ́ àlẹ́.
Gbèsè ńlá tí mo jẹ. Ẹ jẹ́ kí ìlú yẹn pa lọ́lọ́ pátápátá. Bó ti fún mi, ó sì rẹ̀rí pé máa ṣe gbàgbé mi. Akọ́rẹ̀dé o, kì í tún ṣe bí mọ́. Ṣùgbọ́n ìrántí
ni
pé gbogbo ìgbésẹ̀ mi ní Emmanuel san. Mo wò ó, mo sì rẹ́rìn. Mo sì rẹ́rìn. Mo tún wò ó, mo sọkún. Mo tún wò ó, mo sọkún. Ẹ̀rí ìfẹ́ rẹ sí mi rèé, ah, Olúwa o. Ẹ̀rí ìfẹ́ rẹ sí mi rèé. Wọ́n tọ́jú ẹ̀. Ó dàrú wọ́n pẹ́ dídì náà mọ́. Wọ́n pẹ́ dídì náà mọ́. Bí gbèsè tilẹ̀ tán, bí gbèsè tilẹ̀ tán. Wọ́n sọ ìfẹ́ ẹni tó sọ ìgbèsè yẹn. Ó sọ ìfẹ́ ẹni tó sọ ìgbésẹ̀ náà fún mi.
Bukajá láìlọ. Àtàrà bukají alára kọ̀lísàmà tìrì ìlú. Òjìrá kabukabujà ilé ẹ̀láìlá kọ́ bẹ́ẹ̀ sẹ́nu. Rábàbújà lé ilé ìjìdá. Rọ́kẹ̀dí àrọ́ dẹ̀niwù. Òtítọ́ lé alẹ́. Rọ́kẹ̀lí ara bàbú ẹ̀já. Láìlá rọ́kẹ̀tì. Sìrùdálé alẹ́. Ìráwà. Ọ̀jọ̀lá lọ́ọ̀ṣọ́. Sìmọ̀yá.
Olùgbàlà lọ́lọ́run mi. Ó yẹ kí ọkàn mi máa yọ̀. Ìṣirò iná kalẹ̀.
Ọ̀jọ̀ náà.
Ọjọ́ náà lọ́jọ́ náà tí Jésù ẹ̀ṣẹ̀ mi nù.
Ọkọ̀ mi kí o.
Ó kọ́ mi kí máa gbàdúrà, kí máa ṣọ́ra, kí sì máa yọ̀. Hey! Ọjọ́ náà lọ́jọ́ náà tí Jésù ẹ̀ṣẹ̀ mi nù.
Sí Olùtùnú ọ̀run.
Rọ́bà bí àdéhùn jẹ́ náà.
Àti ọgbà.
Rọ́bà nínú àwùjára mọ́tìrì kú àlẹ́bìrì. Akọ o.
Akọ.
Rọ́wọ́ tí a lè bírí náà sẹ́.
Akọ.
Akọ. Hallelujah.
Rọ̀kábà bu àsámárì tálí àlẹ́.
Rọ́bà náà sábìlì kúwa mọ́sá lè kàrà ń bá bí wà náà Ọ̀tẹ̀rẹ̀ mọ́ tìrí ìjánu sábì tí a lé.
Ọ̀tẹ́ kò tẹ́lẹ̀ akọ́bẹ́ sọ. Okùn díẹ̀ tí etí ra babu ara nà yìí.
Rọ́bà bí àlékún yá mọ́ sábì.
Ọ̀yẹ́yẹ́ kọ yẹ́yẹ́ mọ yẹ kẹ̀tẹ̀jẹ̀ ní eyékeyé kórókeyé tìlú.
Wà náà tìrí ìbú alẹ́.
Ọbẹ̀ tìrá talẹ́talẹ́ àjìrá kàkà bu ara kalẹ́ àlẹ́ ìlà wa.
Wà lẹ́kọ̀ọ́ bá lẹ́bù yóò
Wọ́n jẹ́ kú kọ́ jẹ́ ẹ̀jẹ̀rún tẹ̀lé àwọn ọ̀fẹ́ yìí.
Kúyì kúyì
Wọ́n fi sí ìdí àkàlẹ́ àlẹ́.
Òtí àti tìkú àlejì nínú sàhábì kú ọ̀fà. Wọ́n tẹ̀ yẹ̀kọ́. Àyájẹ̀dẹ́ àná ti kú alẹ́ bàbí àlọ́ kú yẹ́kù yẹ́.
Mọ̀sábínú. Ẹ̀jẹ̀ mímọ́
Ee,
yìí ni mo jẹ́.
Yaka kọ́ kẹ́kọ̀ọ́ kọ́mọ ni.
Fẹ́ni tó yẹ láti fẹ́ràn.
Ní tó yẹ wé Láti fẹ́ràn.
Jẹ́ kó rí dín dùnkúnlé
Kúnlé rẹ̀.
láti mo bá lọ sí ibẹ̀.
bá o lọ sí níbẹ̀ o.
Ẹ má bá mi kọ́, ẹ jẹ́ ń dákọ́. Ọjọ́ ńlá lọ́jọ́ náà tí Jésù
Ọjọ́ ńlá lọ́jọ́ náà tí Jésù wẹ̀ o Mi nù.
ẹ̀ṣẹ̀ mi nù. Èmi ẹni àbáta káfíra àtùpà. Èmi tá a ti rò pin, èmi tí ìrètí ti pin lórí ẹ̀. Èmi ẹran tí wọ́n ti pin, tí wọ́n ti ń jẹ, tí Ọlọ́run jágbà mọ́ wọn lẹ́nu tó tó pọ̀ tó dodidi ènìyàn. Ọkọ mi kì í máa gbàdúrà. Hey! Kí máa ṣọ́ra, kí sì máa yọ̀. Àdìtú Olódùmarè. Ọjọ́ ńlá lọ́jọ́ náà tí Jésù ẹ̀ṣẹ̀
Lọ́jọ́ náà. Jésù wẹ̀ o mi nù.
Rà mí padà, ó gbé mi padà wá sílẹ̀. Ó sọnù sínú ẹ̀ṣẹ̀, ó dá mi padà sójú ọ̀nà. Ó ní Olúmáyọ̀wá ọmọ mi máa lọ, mo wà lẹ́yìn rẹ, kò sí nǹkan kan. Ó ní àbàbà báwo ni wọ́n ṣe ṣe, ó ní ṣáà máa lọ, mo ń bẹ lẹ́yìn rẹ o. Òtítì mọ́ ti ìhà tó fara tì bí òkè. Ó ní mo ṣáà wà lẹ́yìn rẹ ní ọ̀nà àjò mi.
Ah, ilẹ̀ bá ṣú, bí òkúta sì jẹ́
Bí ilẹ̀ bá ṣú, bí òkúta sì jẹ́ ìrọ̀rí mi. Síbẹ̀ nínú àlá mi, wọ́n sùn mọ́ Ọlọ́run, wọ́n sùn mọ́. Gbà tí mo jó kò nílé mi. Èṣù wá dẹ́rù bákan mi. Ọlọ́run yìí náà ló rà mí kalẹ̀. Ah, Ọlọ́run, kí ni mo ṣe tí fẹ́ fi pọ̀ tó yìí? Ṣùgbọ́n Jésù
Ṣùgbọ́n Jésù
dá mi sílẹ̀. Gbogbo àwọn ayé panupọ̀, wọn ló ti kú. Wọ́n ló ti kú. Lọ́sàn. Wọ́n ní mo kú. Lọ́sàn. Ṣùgbọ́n Jésù dá mi
Ìfẹ́ tó fi hàn ló jẹ́ kí n rò pé
Hey.
yóò fi mi sílẹ̀ nínú wàhálà. Ìfẹ́ tó fi hàn ló jẹ́ kí n rò pé yóò fi mi sílẹ̀
nínú wàhálà.
Oh. Ah, Kaduna Gundali Allah.
Oní tí lẹ́kọ̀ọ́rọ̀. Oní tí lẹ́kọ̀ọ́rọ̀.
Onítìlẹ̀ sá.
Ṣáko ní pẹ̀mọ́. Gbaná orin ṣẹ́gun
Yóò ti dùn tó.
Àìgbàgbọ́ bílá ṣé mi lọ́lùwà. Òun ò sì dìde fún ìgbàlà mi. Kí n sá máa gbàdúrà, òun ò ṣèrànwọ́. Gbà Kristu ọlọ́dọ̀ mi bóyá kò sí.
Jésù o! Jésù!
Olórí ayé o!
Jésù o!
Olórí àwọn ọ̀run títí bá tí a tó fara tì bí òkè.
Jésù!
Ṣáàkọ́ni bá àlẹ́
Olórúkọ àpèrè
Jésù.
Jésù. Olórúkọ ò ní gbórúkọ ẹ̀ kó má jẹ o.
Bẹ́ẹ̀ni,
Olórúkọ ò ní gbórúkọ ẹ̀ kó má jẹ o.
wọ́n pe bàbá mi bí olórí
I'm taking this again. Mo dẹ̀ máa pè lẹ́ẹ̀kan sí.
Wọ́n pe Jésù bí ọlọ́run.
Even àwa tá a wà nù studio, a wà nù studio báyìí.
Wá ṣeé ṣe ká da ọkàn wa pọ̀.
Mi súnmọ́ bá ní wọ́n.
I'm going the second time. Ẹ kíyèsí o.
Ó jìnnà sábà ní.
Bàbá mi sọ fún mi wípé
Olórí ayé.
Jésù kọjá lọ ní ìloro Jerusalem sà.
Ẹnì kìíní.
Ẹ kíyèsí mà. Bátólómì afọ́jú ó wà lẹ́bàá ọ̀nà. Ó ń ṣagbe. Wọ́n sọ fún ó ní ìró, ó ń gbọ́ dáadáa wípé Jésù ti Násárẹ́tì ń kọjá sà. Ẹ kíyèsí, kò yí ojú, kò rí Jésù rí, ṣùgbọ́n Jésù ń kọjá lọ. Mo kíyèsí wípé Jésù ti kọjá rẹ̀. Ó pariwo wípé, "Jésù ọmọ Dáfídì, ṣàánú fún mi." Jésù ṣe bẹ́ni tí ò gbọ́. Jésù kọjá lọ. Ó pariwo, "Jésù ọmọ Dáfídì, ṣàánú fún mi." Ẹ kíyèsí àwọn afọ́jú ẹgbẹ́, àwọn tí wọ́n jọ ń tọrọ lẹ́gbàá ọ̀nà yẹn, ó tì wọ́n dànù. Ó ní ẹ fi mí lẹ̀. Ó rìn síwájú bẹ́ẹ̀ ni pé kò lójú. Ó pariwo, "Jésù ọmọ Dáfídì, ṣàánú fún mi." The Bible says, and Jesus stopped. Àní Jésù máa torí tiẹ̀ dúró ní alẹ́ yìí.
Jésù.
Àní Jésù máa torí tiẹ̀ dúró lálẹ́ yìí. Àní Jésù máa torí tiẹ̀ dúró lálẹ́ yìí. Ìgbà kejì ni mo lọ àti gbogbo àwa táwa ní studio. Àti gbogbo ẹ̀wọ̀n ìtẹ́ ń wò wá nílé.
Jésù.
Jésù o!
Jésù.
Ẹ pé onílé káyà káyọ̀.
Jésù o.
Tẹ́lẹ̀ alábàbọ̀ àbẹ̀ sẹ́yìn.
Jésù.
Ìbùtálí alẹ́.
Olórúkọ àpèrire.
Nígbà ìkẹta, Jésù, Jésù, Jésù.
Jésù o. Jésù o. Jésù.
Ee.
Jésù o. Jésù.
Olórúkọ àpèrire.
Olórúkọ àpèrire. Jésù o.
Àrọ̀ tẹ́lẹ̀ alẹ́ ìlàwà. Onílé káyà káyọ̀.
Ọba mi ọ̀rọ̀ gọjígọ̀ olúńlá.
Ògbémọ rẹ̀ níjà sọmọ rẹ̀ dàjẹ́.
Olúńlá o.
Òkèèrè àbàtà tí yóò ṣe gbẹ̀mí fún oṣù àti àjẹ́.
Ọ̀pá bídà sọ́bídé.
Àrí ìrọ̀ bàbá ńlá ni tó bá la ní àlá ò ní lè rọ.
Kò sí baba ńlá kú bàbá ẹni tó lè tú.
Jàlẹ́ àlẹ́ kùdànà ngóbírà tàlẹ́ àlẹ́.
Àdìtú ńlá olórí ayé o.
Èdè ẹnu àwọn wòlíì jígorí àlàílà.
Ẹ̀rù jẹ̀jẹ̀ létí òkun pupa bá lànà.
Àbúrò jàlẹ́ àlẹ́ náà yanígbó yaníjù.
Wàkúlí àná sẹ̀yìndà wàútà.
Ẹnìkan ṣoṣo tí ń jẹ́ èmi ni.
Yàkúlí alẹ́ náà sẹ̀yìndà bù alẹ́ tí Jàjàbù yànnà tí kú alẹ́ tí
Rí Dáwúdà àlẹ́ àlẹ́. Ẹ lànà fún ẹni tí ń kọjá ní ìjù. Já ní orúkọ rẹ̀ o.
Ewu àsáwà kú yànnà tí
Àbòdí ara máa ń sọ.
Wàbò tún yànnà mọ́ Jésù
Ní alẹ́ kàlí àrá bàbú àká.
Bí kọ́lí alẹ́ wù dára mọ́.
Jalè jabu ara kàlí àrá.
Jákàlí bẹ́ẹ̀
Rábàbú jalè àró tẹ̀lé àró. Rábàbú jalè àrá lẹ́yìn. Ọ̀tẹ̀gọ́lé àró kẹ̀dí àró ni. Ọ̀jẹ̀lẹ̀ tó ní ẹjẹ́ àbàbú àtàlẹ́. Rábàbú ara tàlẹ́ àró. Àṣàlẹ̀ jàwú.
Ewu ọkọ̀ ń bà mọ́. Ha.
Ó wà lẹ́gbẹ̀ẹ́.
Paolo
Ee.
Risun ìbùkún gbọ́.
Ah!
Gbọ́.
Àwa nìyọ́.
Àwa yọ̀ fún pàdé wa
Òní.
Jọ̀wọ́ forí jọ sún Gbọ́ ẹ̀bẹ̀ wa. Nítorí Jésù máa ṣàìgbọ́ ẹ̀bẹ̀ wa.
Nítorí Jésù máa ṣàgbọ́ ẹ̀bẹ̀ wa. Nítorí Jésù má ṣàìgbọ́ ẹ̀bẹ̀ yìí.
Nítorí Jésù máa ṣàìgbọ́ ẹ̀bẹ̀ wa.
Ìwọ tó ń wojú Olúwa fún ọmọ nílé, sọ fún mi pé nítorí Jésù má kọ̀hùn sí mi lẹ́nu.
Nítorí Jésù máa ṣàìgbọ́ ẹ̀bẹ̀ wa.
Ìwọ tá a ti rò pé ó ti tán fún tó ti Pé ó sọ̀rọ̀.
Jẹ́ máa sọ̀rọ̀. Nítorí Jésù máa ṣàìgbọ́ ẹ̀bẹ̀ wa.
Èèyàn kan wà nílé, o ti rò bí o ò lè travel mọ́ torí wọ́n ti decline lẹ́ẹ̀mẹ́, sọ̀rọ̀.
Jésù. Nítorí Jésù máa ṣàìgbọ́ ẹ̀bẹ̀ wa.
If it is possible, the next time you are going for your interview, kọ orin yìí kó o sọ̀rọ̀.
Nítorí Jésù máa ṣàìgbọ́ ẹ̀bẹ̀ wa.
Nítorí ọmọ rẹ̀ nìkan ṣoṣo, ìnà àlàáfíà rẹ̀ ń bẹ lára wa. Hey.
Nítorí Jésù máa ṣàìgbọ́ ẹ̀bẹ̀ wa.
Máa jẹ́ kí fi
Jọ̀ọ́ má jẹ́ kí fìtílà yìí, fìtílà ìjọ wa kú.
Jọ̀ọ́ má ṣe jẹ́ ọ̀tá lè gbèsè.
Kọ́tà lè rí gbèsè.
Wá tún gbogbo ìbàjẹ́ inú rẹ̀ ṣe.
Jọ̀ọ́ tún gbogbo ìbàjẹ́ inú rẹ̀ ṣe.
Jẹ́ kó gbilẹ̀.
Jẹ́ kó gbilẹ̀ nù fẹ́ ó wá mi mọ́.
Wọ́n bá sí.
Ó bá sí.
Dákun, ó dọ́wọ́ rẹ̀ o.
Ó dọ́wọ́ rẹ̀.
Nítorí Jésù, torí Jésù.
Jọ̀ọ́ má jẹ́ kí ọ̀rẹ́ mẹ́wàá
Tẹ̀wá yìí
yìí dòbù.
Thank you, Jesus.
Just moments, at this moment, just make a wish.
Thank you, Jesus.
Tell God what you want. Remind Him that you have worshipped Him this evening. Lord, I want this, I want this, I want this, I want that. Just make a wish. Tell Him how you want it to be. Tell Him all that you want. Ní bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ mi tí ó ti ẹnu mi jáde yóò rí. Ó ní kì yóò padà sọ́dọ̀ mi lófo láíláí. Ṣùgbọ́n yóò ṣe èyí tó wù mí, yóò sì máa ṣe rere nínú ohun tí mo rán.
Rántí dáadáa o. When praises goes up, blessings come down. Kì í ṣe blessing nìkan. Torí ohun tó lọ sókè yẹn dáadáa, Olódùmarè nìkan ló ní.
Bẹ́ẹ̀ni.
Tó bá dẹ̀ ti gbọ́ wípé wọ́n ti ń fún òun nílé ayé, he does not have any choice. Ó máa kúrò lórí ìtẹ́ rẹ̀ lọ́run. Tí ọba bá dẹ̀ ti kúrò lórí ìtẹ́, gbogbo àwọn tó wà ní Ìkápá rẹ̀ máa kú ò. Àwọn bíi Holy Michael, àwọn bíi Gabriel. Ibi tí ọba lọ yẹn gangan ni wọ́n tẹ̀lé ọba lọ. Tọ́ba dẹ̀ ti débẹ̀, gbogbo wọn máa máa ṣiṣẹ́ wọn. Thank you, blessed Redeemer.
Now let's end the session with this song. Súre fún wa lónìí, Bàbá wa. Àgbójú wá sókè sí ọ.
Tó súre fún wa bàbá.
Wọ́n tó súre fún Abraham. Bàbá wa. Jọ̀wọ́ súre fún wa.
Alpha
Alpha, Alpha àti Omega. Àṣìyàn kọ́ àgbáyé sí ọ. Máa jẹ́ ká lọ. Ló mú mi látinú àpáta. Fáwọn ènìyàn rẹ̀ ṣáájú.
Omi ara kaya lálẹ́
Òrà dọ́mọ̀nà pẹ̀lú látà.
Yàrá kálẹ̀ ara kàwé. Tìrìjálẹ̀ alẹ́. Rabukaja lẹ́la.
Àti Omega.
Aṣọ kan àgbáyé.
Àṣì ọkàn wa páyà sí ọ. Ká lọ lọ. Thank you, Lord Jesus.
Thank you, Jesus.
You're worthy of all our praises.
Thank you, Jesus.
You are worthy of all our worship.
Jesus.
There is none like you. Ẹ̀yin ni Ọlọ́run.
Thank you, Jesus.
Ẹ̀yin ni Ọlọ́run àwọn ọlọ́run.
Thank you, Jesus.
Olúwa àwọn olúwa.
Thank you, Jesus.
Ẹni tí a ò lè bi lẹ́jọ́.
Thank you,
Tó bá ń dábìrà, kò sẹ́ni tó lè sọ pé báwo ni tiẹ̀ ṣe jẹ́. Àwọn tí wọ́n sọ pé báwo ni tiẹ̀ ṣe jẹ́ lọ́jọ́ sí, wọ́n ṣan wọ́n láyé, wọ́n lọ jẹ kà lọ́run ni. Ọlọ́run, ẹ̀yin lẹ ní gbogbo ìyìn. Ẹ ṣé, Ọlọ́run. I want to use this medium to thank our minister for today, Akorede Sarah. Please just come and show face again. Come and show face again. God bless you. God bless you. Your anointing will never run dry. I called you once and you answered me. You didn't even look at me. Kí ló ń ṣe lè? You came. God bless you. You don't know how much that you have done today. Until later when I begin to say a lot of things you don't know. God bless you and God bless your ministry in Jesus' name. I want to thank everybody that has joined us. Femi on the keyboard, my brother on the drums, my brother behind the camera, everybody in here today. Thank you so much. Mr. Dre Dada, thank you. God bless you. God bless my sponsor. God bless you, Prophet Onosanya. Wherever you are, the hand of the Lord will be upon you in Jesus' name. I also want to thank everybody that has been part of this in one way or the other. The people that came to help me with the backup singing, God bless you, my mommy and my sister. God bless everybody. I thank you all for joining me tonight, for heeding to my call. Ẹ wò mí pé kí ni kí ló ń ṣe é, ṣé òun nìkan náà máa ṣe life all the time. Thank you so much. God bless you. Tí ẹ bá nílò ẹnìkan, àwọn igba èèyàn ló máa dá yín lóhùn. Ẹ ní dánìkan ṣayé yín. That's my prayer. Èmi nìkan làdúrà yẹn yé. Lórúkọ Jésù, ẹ ò ní dánìkan ṣayé yín o. Ọlọ́run á dẹ̀ máa wà fún yín ní gbogbo ìgbà. I want to use this medium to tell everyone that the Lord has placed it on your heart to support this movement. Just give me a call or you private chat me. I'm going to, because we need sponsors that are going to be sponsoring this live session every month. We have sponsors already, but we still need more. No amount is too small to sponsor this movement. And I pray that as you dip your hands into your pocket to bring out something, God will continue to bless you in Jesus' name. I'm so happy. I don't even know what to say again. Thank you so much. God bless you. Join us the same time next month for another mind blowing time in the presence of God. Till then, I remain your humble girl, Olumayowa Olowinyo. Peace out. God bless you. Ẹ kí Ọlọ́run nítorí.